Kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ́yà Èkó. Mo tún fẹ́ ṣe another one ni pé kọ́tẹ̀ má rojú mi, mo lọ síbi iṣẹ́ ni. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn kan tó máa ń believe pé àwọn èèyàn jẹ́ àwọn ní gbèsè, entitlement spirit. Ilé ayé ta wá yìí, we came with different blueprints. Kádàrá olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bó bá ṣe bí wa ó yàtọ̀, bá ṣe túnra wa bí ó yàtọ̀. But kò sẹ́ni tó jẹ́ anybody ní gbèsè. Tí wọ́n bá jí láàárọ̀, tí ń ṣe pé o ti retire, ó yẹ kí èèyàn lọ síbi iṣẹ́. Tí wọ́n bá sì ń gbójúlé pé ẹbí ló máa ràn òun lọ́wọ́, ẹ̀gbọ́n ló máa ràn òun lọ́wọ́, àbúrò ló máa ràn òun lọ́wọ́, ìyá ló máa ràn òun lọ́wọ́, tó dẹ̀ ti ju 18 years old lọ, bàbá ló máa ràn ẹ́ lọ́wọ́, òun ṣe rẹ̀ ni. Then don't look at people with ìlara. O mọ nǹkan tí sacrifice tó ṣe tó fi get nǹkan tó ní nísìn. Má wo aago alágo ṣiṣẹ́. Work on yourself. Tó bá jí láàárọ̀, kọ́kọ́ wò pé kí ni mo fẹ́ ṣe lónìí. Timetable wà ń bẹ̀. Ṣé mo fẹ́ lọ síbi iṣẹ́ ni àbí mo fẹ́ máa sùn? Mo fẹ́ máa fẹsẹ̀ gbá títì kiri ni àbí mo fẹ́ lọ sí beer parlour? Work on yourself. Má máa wo èèyàn bíi competition pé you are in competition with them. No, everybody wọ́n ń ṣiṣẹ́ ni. Iṣẹ́ lògùn ìṣẹ́. Tó bá ṣiṣẹ́ láàárọ̀, wàá fi àgbàlagbà, wàá fi sinmi, arúgbó ara wàá fi sinmi. Tó bá ṣiṣẹ́ láàárọ̀, arúgbó ara olúwa sì máa máa ṣiṣẹ́ ni. Kò sẹ́ni tó jẹ́ èèyàn kankan ní gbèsè o. Then àwọn míì tó máa ń rò pé àwọn tó wà ní abroad wọ́n jẹ́ àwọn olówó. Nobody owes anybody any money. Tí wọ́n bá rí wàhálà tẹ́lómi ṣe níbí, wọ́n á pity ẹ̀. But a lot of times àwọn èèyàn ń pity yàn because takers, they don't know how to give. They will take, take, take. Ìwọ ló máa yára ẹ̀ ń brain. But tó bá ń ro ọmọlàkejì ẹ pẹ̀lú ìlara, tó ń sọ̀rọ̀ ẹ̀ lábòsí, tó ń wish wọn well, whatever you wish anybody is coming back to you hundredfold. Kó má dẹ̀ tún lọ bá àwọn ọmọ tíyàn bá bí, torí ẹ̀ lọ sọ pé kí wọ́n má ṣe kàlàyé yìí. Ẹ má ní entitlement spirit pé somebody owes you money. Nobody owes you shit. I'm saying it, nobody owes you. Tó bá ṣe fún ọ, fẹ́ ṣe fún ẹ ni. Then ìgbà míì tó bá ṣe fún ẹ, check yourself, because àwọn tó fẹ́ ṣoore fún ẹ, wọ́n ní don't bite the fingers that will feed you or that are feeding you. Tó bá ní ìwà ìgbéraga, tó bá ní ìwà ọ̀tẹ̀, tó bá ní ìwà ìkùnsínú, tó bá ní ìwà pé máa fẹnu bà ọmọlàkejì ẹ jẹ́, tó bá ní ìwà ìgbéraga, kò sẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́. Wọ́n ní rẹ ara ẹ sílẹ̀ kọ́lọ́run lè gbé ẹ ga. Ibi iṣẹ́ ni mò ń lọ sìn. Bí ẹni mẹ́rin mo máa rí, different homes. Mi mọ nǹkan tí máa bá ń bẹ̀ kí tó kúrò lè máa lọ lọ́wọ́n ọba ṣọ́ mi lọ, ṣọ́ mi padà sílé. At this age, olúwẹ̀ ṣì ń ṣiṣẹ́. Ká bá sọ pé somebody in their 20s, 30s, 40s, 50s tó fẹ́ ṣiṣẹ́, tó ń wá handout every time, every time. Wọ́n ràn òun lọ́wọ́. Ta ni wọ́n ràn lọ́wọ́ rí? Ta ló ṣoore fún rí? Ṣé òun ràn àwọn ẹbí ẹ lọ́wọ́? Ìyàwó ẹ, ṣé òun ràn lọ́wọ́? Ọkọ ẹ, ṣé òun ràn lọ́wọ́? Àwọn ọmọ ẹ, ṣé òun ràn wọ́n lọ́wọ́? Stop láti máa jẹ́ káwọn èèyàn máa pity ẹ. Just say the truth. If you need help, seek help. Àwọn tó fẹ́ ṣoore fún ẹ kọ́ ló máa wá bẹ́ẹ̀, ìwọ ló máa lọ bẹ́ẹ̀ tó fẹ́ ṣoore fún ẹ. Má fẹnu bà àwọn èèyàn jẹ́, because Ọlọ́run òun ló ní ìdájọ́. A lè dájọ́ ara wa, but Ọlọ́run tó wà lókè yẹn, we cannot fool him. He's looking down on all of us. Ó ń wò wá, ó ń wo iṣẹ́ ọwọ́ wa. Kí ni iṣẹ́ ọwọ́ tiẹ̀? Tó bá béèrè lọ́wọ́ ẹ pé iṣẹ́ ọwọ́ ẹ á dé ẹ láre, ṣó máa ṣe àmì sí? And don't be somebody that are sneaky about doing things. Wàá máa fi tọ́ dúdú sínú, wàá máa tutọ́ funfun síta. Ìkà ò dá láyé yìí. Ìbàjẹ́ èèyàn náà kò dẹ̀ dáṣẹ́ Olúwa dúró. Ó bá fẹnu bàyàn jẹ́ tó jẹ́ pé èèyàn tó Ọlọ́run fẹ́ràn is going back to you. I don't care who you are, but stop láti máa fẹnu bàyàn jẹ́.
Stop láti máa ní ìgbéraga lórí òfo, empty barrel that makes the most sound. Don't be that kind of person. Work on yourself. Grind, bí ọ̀rọ̀ àwọn ìlú wọn á ní, keep on grinding. Tears ó máa ń bring pity ni, but sweat ó máa bring result. Fi àárọ̀ ṣiṣẹ́, má fi àárọ̀ máa fẹsẹ̀ gbá títì kiri. Tó bá yẹ pé party lónìí wọ́n lọ́ máa bá ń bẹ̀, party lọ́la wọ́n lọ́ máa bá ń bẹ̀. Gbogbo owó tó yẹ kó fi ṣe níláárí, illicit drug ló fi mu, ọtí ló fi mu, sìgá ló fi mu, and you want some people that doesn't do that come and help ẹ. Ó máa le. Bí èèyàn ń sìn, ó fẹ́ kí ẹni tó níyàwó kan help ẹ, wọ́n lọ kóyàwó mẹ́rin jọ, ó ní ọmọ bíi 15, ẹni tó fẹ́ help ó ní ọmọ méjì, ìyàwó kan. Is that possible? Do you have psychological problem? Ask yourself. Are you a lazy person? Sometimes it's good to sit in front of the mirror. Ká wora wa, who am I? Because you can fool people, but you can't fool your God. You can't fool your God. Ojú mi rèé. You cannot fool God. God is looking down on everybody. O lè máa tutọ́ funfun síta kí tọ́ dúdú wà nù ẹ. God is seeing it. Wàá máa sunkún, wọn help ẹ. Ta ni wọ́n help rí? Those people that want to help you, báwo ni relationship tẹ ní? Ṣé òun fẹnu bà tiwọn jẹ́ ni? Ṣé òun ṣàìdá sí wọn ní kọ̀rọ̀? And some people, they are so fetish. Àṣepamọ́ ló wà o, àṣegbé kan kò sí láyé. Ọlọ́run dẹ̀ sọ, Ọlọ́run á bẹ̀ ẹ̀ṣẹ̀ wa wò lára àwọn ọmọ ọmọ wa. Ṣé o fẹ́ kí Ọlọ́run bẹ̀ ẹ̀ṣẹ̀ wò lára àwọn ọmọ tiẹ̀ àtàwọn ọmọ ọmọ ẹ? Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ìkà ò dá láyé yìí. Just be truthful, be disciplined. Jẹ́ tó ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Má fẹnu bà tọmọlàkejì ẹ jẹ́, torí tó bá fẹnu bà tiẹ̀ jẹ́, Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́. It's not a curse. Whatever we sow, we shall reap. Karma doesn't forget anybody's addresses. As I'm saying, karma doesn't forget anybody's addresses. O lè ṣèkà lọ́dún yìí kó ti gbàgbé. Ó lè tó 10 years, karma will come and find your address and bite your tail off. Ìkà ò dá láyé yìí o. Má máa sunkún egbére kiri. Work on yourself. Nobody's owe you shit. I'm saying it, nobody's owe you. O mọ wàhálà tó kálukú ṣe tó fi dé ibi tó wà. O lè jókòó sójú kan bí adágún omi, kó máa sunkún kiri títì, kó máa ní wọn help ẹ. Láìnú ẹ, kó béèrè help lọ́wọ́ àwọn tó lè help ẹ. Má fẹnu bà tiwọn jẹ́. Ìgbéraga, ìgbéra ṣánlẹ̀. You are not going to gain anything. Kí wọ́n máa ní nonchalant attitude, èmi leléyìí, who are you? Somebody's business is somebody's tithe. Àwọn kan ló ní factory, àwọn kan ló ń franchise factory out. Ẹni tó bá dé oko bàbá èèyàn kan ló máa lóko bàbá òun ó ti pọ̀ jù. Don't rely on anybody. Don't rely on my dad, my mom. When you are over 21, work on yourself. Wọ́n ní iṣẹ́ lògùn ìṣẹ́. Múra síṣẹ́, ọ̀rẹ́ mi. Tí ò bá rẹ̀ tó máa gbọ́kàn lé wá, múra síṣẹ́. Ibi iṣẹ́ èèyàn lọ tí ń mọ̀yàn lọ́lẹ̀. Don't be waiting for handouts from anybody. Ọlọ́run ò ní mú gbogbo wa, but I'm tired of somebody crying all over pé wọ́n help òun. Ta ni wọ́n ràn lọ́wọ́ rí? Because sometimes people will be attracted to you to help you, but tó bá ń wù ẹ́ bẹ́ẹ̀ ni pé ìkàlẹ̀ onítọ̀hún yẹn, oní ibi lonítọ̀hún yẹn, kẹ́ni máni lonítọ̀hún yẹn, afẹnubá tèèyàn jẹ́ lonítọ̀hún yẹn, òpùrọ́ lonítọ̀hún yẹn, ìkà, wọn ò ní help ẹ. God pàápàá kò ní help onítọ̀hún òun tí wọ́n bá change ways ẹ̀. Àbọ̀ ọ̀rọ̀ ló ń sọ fọ́mọlúwàbí, tó bá dénú á dodindi. But stop fooling yourself, thinking you are fooling everybody around you. No, God sees everything that we don't see. He's the one that sits up there. Ó ń wò wá, ó.
Ó wo iṣẹ́ ọwọ́ wa, iṣẹ́ ọwọ́ wa á tó wa jẹ when you put effort in it. Bó dẹ̀ tó gbàdúrà k'Ọlọ́run ṣe èrè, àbí báwo ló ṣe ń sọ, ìbùkún sórí iṣẹ́ wa kó tó wá jẹ, ká lè fọmọ ẹlòmíì jẹ. But má dúró dé síbi ìkà and hiding behind closed doors, kó máa throw arrow, arrow bànújẹ́ sí àwọn èèyàn, arrow ìkà, arrow kẹ́ni-mání, and you think you're going to go scot free. No, you are not going scot free. Nemesis, karma ó wà láyé yìí. Ọlọ́run ò ní mú gbogbo wa àdẹ̀ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.